Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ sí làákàyè, kẹ́ ẹ fi wo fídíò tí mo mú wá yìí, kẹ́ ẹ fojú inú kẹ́ ẹ fi wò ó. Ó nítumọ̀, message ni fún mi, fún wọ, fún kó wá, fún gbogbo ẹni tó ń wò wá tó dẹ̀ ń gbọ́ wa níkànnì yìí. Message ni, bẹ́ẹ̀ ni. Fídíò yẹn sọ fún wa yìí pé àsìkò láyé, ìgbà ni dúníyàn, àsìkò kó wá ọ̀tọ̀ọ̀tọ̀, àsìkò tèmi ọ̀tọ̀, àsìkò tiẹ̀ ọ̀tọ̀. Ó sì sọ fún wa wípé ìtàn là ń kọ ní dúníyàn tá a wà yìí. Ipò kípò tá a bá wà, ààyè káàyè tá a bá wà, agbára yòówù tí ọbẹ̀ Èdùmàrè tó bá fún wa, tó bá jẹ́ kó wà níkàáwọ́ wa, ká mọ̀ wípé ayé tá a wà yìí kì í ṣe tẹ̀dẹ́ nìkankan. Àǹfààní ńlá ní lórí ipò tá a wà, àǹfààní ńlá ní lórí agbára tí ó wà níkàáwọ́ wa. Ká mọ̀ wípé ayé kì í ṣe tẹnìkan. Ìgbà tá a wà ń bẹ̀ náà fi ń pè wá ní tá à ń jẹ́ lórí ipò tá a wà. Ìgbà tó wà ń bẹ̀ ni wọ́n fi ń pè ọ́ general manager, president, governor, chairman, senator. Ìgbà tó wà ń bẹ̀ ni ó wà ń bẹ̀ lẹ́nìí ni wọ́n fi ń pè ẹ́. Tó o bá kúrò ń bẹ̀, ó kúrò ń bẹ̀ dandan ni. Tó o bá wá kúrò ń bẹ̀, ó di àná, ó dìtàn. A sọ wípé ẹjẹ́ àgbáyé ká sáyé rẹ o. Ẹ wò ó, ẹ farabalẹ̀ kẹ́ ẹ wo fídíò tí mo mú wá yìí, kẹ́ ẹ fi mọ̀ wípé ayé tá a wà yìí kì í ṣe tẹnìkan.